Yorùbá máa sọ wípé bílé kan bá ṣì ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Bílé kan bá ṣì ń tòrò, bílé bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ wọ́n ní òun ni ò tí ì dàgbà. Ṣé tọ́mọ bá jọ̀yàn, ó túmọ̀ sí wípé kì í ṣọmọ àlè bí? Ǹjẹ́ bí ọmọ bó bá jọba bẹ́ẹ̀ tàbójọ̀yẹ́, ṣó túmọ̀ sí pé kì í ṣọmọ àlè? Mo rántí orin bàbá kan, bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, ó ní mo jọ bàbá, mo jọ bàbá o, mo jọ bàbá lọ́mọ kékeré, mo jọ bàbá o, mo jọ bàbá lágbàlagbà, mo jọ bàbá o, mo jọ bàbá. Ó sọ̀rọ̀ nínú orin yẹn púpọ̀ wípé àìmọye ọmọ àlè láwùjọ wa tí ò sì rí bẹ́ẹ̀ láyé àtijọ́. Ha! Ẹ wá gbọ́ làbárí ọ̀rọ̀. Èyí ó jẹ́ iṣẹ́ ìwádìí tá a ṣe nígbà tí wọ́n pe ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ wípé ká wá ṣe ìwádìí tó lọ́rìn, ká sì wá máa bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ṣùgbọ́n part one ẹ̀ sì leléyìí tẹ́ máa gbọ́ lónìí. Part one ẹ̀ leléyìí tẹ́ fẹ́ gbọ́ báyìí lórí àlàyé tó yẹ ká mọ̀, tó sì yẹ káwa gan fúnra wa ká fi kẹ́kọ̀ọ́, tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tán bá bẹ̀rẹ̀ sí ṣe DNA fáwọn ọmọ wọn, ha, ǹjẹ́ ìgboro ò ní dàrú? Ẹ rí i pé mo mí kanlẹ̀. Ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́. Ọdẹ ọdún bí, ẹ kú iṣẹ́ látàárọ̀, tó bá jọ wà lẹ́lẹ̀ tí ń wò wá, tó bá jẹ́ lọ́wọ́ àárọ̀, ẹ kú ojúmọ́ o. Ire ayọ̀, ìdùnnú lọ̀dẹ̀ kó wà wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi o, Bẹ́mbẹ́yẹ́kẹ́ sílẹ̀ ń pè mí lónìí lónìí, mo mọ̀ pé ẹ̀ tún wò ó lónìí Bẹ́mbẹ́yẹ́kẹ́. Obìnrin kan ni. Obìnrin yìí ó wà nílé ọkọ. Òjijì ni wọ́n kàn pè wá. Àwọn àjọ kan ni tó jẹ́ ti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Wọ́n pè wá, "Hello Mr. Fásùgbà, hello Mr. Fásùgbà." Bí mo ṣe gbé ìpè yẹn, kí ló ṣẹlẹ̀? Wọn ìdédé pè wá tí kò bá sí pé àwọn ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn tí wọ́n pè, ah, àwọn ròyìn ó yá o. Mo bá gbéra, la bá lọ pẹ̀lú àwọn èèyàn wa, a lọ síbẹ̀. Wàhálà ńlá ṣẹlẹ̀. Ó le koko bí ojú ẹja. Ó le koko bí ojú ẹja. Obìnrin kan ni, ìyàwó ilé tó wà nílé ọkọ ẹ̀. Ṣùgbọ́n láwọn àsìkò kan, torí ọkọ jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ń làkàkà kó lè dáa. Bó tiẹ̀ jẹ́ pé obìnrin yẹn ṣàlàyé, ó lọ́kọ òun, à, ó mọ̀ ṣèyàn o. Lóòótọ́ kò sówó lọ́wọ́ ẹ̀ ní, ṣùgbọ́n ó ń sa gbogbo ìgbìyànjú àti gbogbo ipá rẹ̀ láti rí i dájú wípé àlàáfíà wà fáwọn nínú ilé, láti rí i dájú wípé òun jẹun, kò sí wàhálà pẹ̀lú òun, ọkàn ń balẹ̀ nílé ẹ̀. Ó ní ṣùgbọ́n nínú ìrìnkèrindò bó ṣe ń sáré kó lè dáa, láwọn àsìkò kan gáàpù díẹ̀, ìyẹn àlàfo díẹ̀ wà láàárín òun àti ọkọ òun níbi tó tún ti wá ọ̀rọ̀ ajé lọ, ìyẹn iṣẹ́ ajé tó ti ṣiṣẹ́ ajé lọ. Láàárín àsìkò yẹn, ó pàdé ọmọkùnrin kan. Ọmọkùnrin tó pàdé òun, wọ́n sọ pé ibi birthday ẹnìkan ni wọ́n lọ tán ti pàdé. Nọ́mbà gba nọ́mbà ara wọn. Ìyàwó ilé wọ́n ṣe gba nọ́mbà ara tán ní èyí ọkùnrin ló bá yá, náà bá bẹ̀rẹ̀ sọ pé wá kí mi, wá pàdé mi níbi báyìí. Náà lọ pàdé ara wọn ní ibi ìgbafẹ́ kan, ibi tó ti ń ilé ọtí kan. Láti bẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí múra wọn lọlé, wọ́n ń bára wọn lájọṣepọ̀. Obìnrin yẹn sì rèé nílé ọkọ tó wà, ó ṣàlàyé ọ̀rọ̀ o nígbà tí ó bá wo oníròyìn sọ̀rọ̀. Ó ní à, ó ní tó ṣẹlẹ̀ ní wípé ọkọ òun gbìyànjú tòótọ́, ṣùgbọ́n bọ́kọ ń bá ti fún un lóyún nígbà míì oyún yẹn ń bàjẹ́. Ó tún wá sọ, ó ní tóun bá ti lóyún míì á tún bàjẹ́. Kódà ó bí ọmọ kan, ìyẹn tún padà lọ, ó fò sánlẹ̀, ó tún padà.
Ìgbà tí eléyìí tó sì jẹ́ pé gap díẹ̀ ti wà láàrin òun àti ọkọ ẹ̀, ẹ sì mọ̀ wípé adùnmádẹ́ẹ̀kẹ́ yálùmọ̀ yálùmọ̀, ẹlòmíì bí ó bá ti rọ́kọ ẹ̀ báyìí, ibi ó bá lè tún gbé sí ni, ibi tó bá tún lè lọ ni. Ìyẹn bá bẹ̀rẹ̀ sí bá alájọṣepọ̀, wọ́n ti jọ ń lájọṣepọ̀ lájọṣepọ̀. Ń gbò wá yá tó di pọ́kọ́ fẹ́ padà dé láti ibi tó ti lọ ń ṣiṣẹ́ ìgbìyànjú pé kówó lè wọlé káwọn tiẹ̀ tún lè jẹ́yàn. Ìyàwó ló bá fi gap díẹ̀ sílẹ̀ láàrin wọn àti arábí. Ṣùgbọ́n nínú ẹ̀ náà, ó tún sì ń padà lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Ó wá padà lọ. Ìgbà tó padà lọ kẹ́yìn, wọ́n jọ lájọṣepọ̀. Ìyẹn ló wá padà doyún. Gap yẹn tún wà, oníkálukú wọn lọ. Wọ́n lè sọ pé bí ẹ̀ẹ̀kan lóṣù 3, àwọn kan lè chat ara wọn, hi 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 ni àwọn kan ń ṣe fúnra wọn lórí WhatsApp. Nígbà wá yá, onígbà tó di pé bí oṣù kẹta, ó ló fẹ́ máa wọ̀ kẹrin, ó ló àwọn tó fojú kanra. Ó ní ṣùgbọ́n òjò fẹ́ rọ̀ níjọ́ yẹn. Ìyẹn ọkọ ló wá ṣàlàyé yẹn nígbà tó débi ọ̀rọ̀ tiẹ̀, ṣùgbọ́n mo ṣe ń bọ̀ ńbẹ̀ pé bóun ṣe dé, bó ṣe dọ́dọ̀ òun, àwọn tiẹ̀ ti ń gbìyànjú láti tún ẹ mọ̀ ẹ ojú tó ti ra ẹni lẹ́ẹ̀kínní kò lè ọkùnrin ò tó rí ẹni mọ́. Òun làwọn míì tán bá ti ẹni tẹ́ ẹ ti fẹ́ rí, ẹ tún sì máa máa bá sọ̀rọ̀, ẹ máa máa chat ẹ up, ẹ sì máa ní kò ní sí nǹkan kan láàrin ẹ̀yin méjèèjì. Kò sí bí ó ṣe ní padà sí, torí tó bá ti yá, bóyá òun gbowó lọ́wọ́ ẹ̀ ní, bóyá òun gba àkọ́ lọ́wọ́ ẹ̀ ní, ẹ̀ tún padà jọ bára yín sùn, ẹ jọ bára yín lájọṣepọ̀. Ẹ má bínú pé mo là mọ́lẹ̀, ẹ̀yin náà ìsọ méke, ẹ̀yin olólùfẹ́ wa. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yìn, nígbà tí wọ́n fẹ́ bára wọn lájọṣepọ̀, wọ́n lójú yẹn sú gan. Ó wọ̀ pé ah, òun ò gbọ́dọ̀ mọ́ ètè délé torí tójú bá lọ ká wọn mọ́. Wọn ní obìnrin yẹn kúrò lọ́dọ̀ ẹ̀. Ohun tí obìnrin yẹn dẹ̀ sọ fún ọkùnrin tó wọ́n jọ fẹ́ra, torí wọ́n jọ sọ lójú ara wọn lójú wa wípé ó sọ fún mi pé o lọ́kọ. Ohun tó sọ fún mi ni pé ọkọ ẹ pé ẹ ti yẹra, ẹ ti yára yín, ẹ ti fúnra yín ní gap. Ẹ ò sọ wípé ẹ padà mọ́ tàbí pé ẹ sì máa máa fẹ́ra mọ́. Ó ní ẹ fira yín sílẹ̀ ló sọ. Ah, hey, kí lè lè ṣẹlẹ̀ sí? Ó ní àṣọ ti lóyún gbogbo àtò wá táwọn ò tún ráyè bára wọn sùn yẹn, ìbá tún bá alájọṣepọ̀. Ká tó ṣẹ́jú ká tó wí, ìyẹn bá lọ. Oníkálukú ló gbèsè ayé ẹ̀ lọ, wọn à bára wọn sọ̀rọ̀ mọ́. Ìyẹn gan ò tiẹ̀ fọkàn sí pé òun tiẹ̀ fún èèyàn kankan lóyún. Ń gbò jẹ́ pé lẹ́yìn ìgbà yẹn o tún ti rí òòrùn ní ikùn ẹ̀ kó yọ. Obìnrin yẹn sì rí rùmùrùmù díẹ̀ báyẹn mọ́, àwọn tó bá tún sanra díẹ̀ tí wọ́n bá lóyún gan, ẹ̀ ní mọ̀ bóyá wọ́n ní oyún, kò ní tètè farahàn lára wọn. Nígbà tó ṣe o, nígbà tó ṣe bí ọkùnrin yẹn bá wá lọ sílé ìjọsìn, ó lóun tiẹ̀ lọ ṣọ́ọ̀ṣì gbọ̀ngàn tẹ́lẹ̀. Ó ní ó kàn wá yà lọ́wọ́ pé ó mọ̀ tí ń jìnnà sọ́lọ̀ ń ju ṣọ́ọ̀ṣì aláṣọ funfun ní lọ. Ló bá lọ ṣọ́ọ̀ṣì, ó ní ni wọ́n bá sọ fún un pé ó ní Celestial ní ṣọ́ọ̀ṣì tó ń lọ. Ó dárúkọ ibi tí ṣọ́ọ̀ṣì yẹn wà. Ìpínlẹ̀ Ògùn ni gbogbo tí mò ń sọ yìí ti wáyé o. Ló ń bá lọ ṣọ́ọ̀ṣì, ó ní tó ń bá dé ṣọ́ọ̀ṣì báyìí, nọ́mbà fà ń jáde. Wọ́n ní ó ní ọmọ síta, ó bí ọmọ síta, ọmọ yẹn ò sì gbọ́dọ̀ má tẹ̀rí wọnú ilé ẹ̀, kò gbọ́dọ̀ má sí lábẹ́ òrùlé rẹ̀. Tó o bá ti gbé wá, tí o bá ti rí ọmọ yẹn sábẹ́ òrùlé rẹ̀, tó o bá lè gbé ọmọ yẹn, gba ọmọ yẹn sábẹ́ òrùlé rẹ̀, àwọn nǹkan báyìí, nǹkan báyìí, wọ́n wá fi àwọn nǹkan kan tí ń di, àwọn nǹkan tó fi tí ń di yẹn lágbára. Lára ẹ̀ ní wípé kò lè jẹ́ èèyàn lókè èèpẹ̀ o. Lára ẹ̀ ní wípé nínú ìṣòro kan sí ìṣòro mi, lára ẹ̀ ní wípé ó pọ̀, ó ka gbogbo ẹ̀ sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. À, ta ni ó gbọ́ yẹn tí ó dúró, tí ò ní máa sáré bí ó ṣe dáa fóun pé Ọlọ́run ò máa wá ṣàánú. Ọmọkùnrin bá bẹ̀rẹ̀ sí sáré, ìyẹn àlè. Ó bá bẹ̀rẹ̀ sí sáré sọ́tún sósì, sáré sọ́tún sósì. Ibi ó ti ń sáré sọ́tún sósì, sáré sọ́tún sósì, ó tún lọ bí. Ó ní tó bá ti dé, ó lóun tiẹ̀ ní sọ̀rọ̀ gan. Ó ní wọ́n tún ti sọ, wọ́n á sọ pé ah, ó bímọ kan síta, ah, ó ṣe kíní kan síta. Ó pè, ó ò bímọ síta. Òun ò bímọ síta. Ó ní kò lọ wádìí dáadáa kóun bímọ síta sẹ́ẹ̀. Ó lóun bá sọ fún ìyá òun. Ìyá òun bá ní tọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀, ìgbésẹ̀ náà ni a tún gbé. Ṣé ó lóòótọ́ ló bímọ síta? Sọ òótọ́ fún mi, èmi ìyá rẹ. Á gbọ́mọ, jẹ́ arọ́mọ ọ̀hún. Ó lóun sọ pé òun ò bímọ síta. Òun ṣàtún lò gbèsè ayé ń lọ. Lóòótọ́ nǹkan ọ̀rọ̀ gbọ́ bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n ó kàn ya ni. Ó kàn ya ni. Ló ń bá dédé rí lórí status níjọ́ kan tí ọmọbìnrin yìí tó post ọmọ kan pé ọmọ òun yìí o, ó ti wá pé oṣù 3.
Tí òun ti bí i pé ó ti wá pé oṣù 3, pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gidi kankan. Ó kọ síbẹ̀, ó lọ́wọ́ pé oṣù 3, pé ní òní ló ó pé oṣù 3 tí òun bí. Ó lòun á wo oṣù 3 yẹn sẹ́yìn, òun wá ka iye oṣù 9 sẹ́yìn, òun á lọ kà sí ọmọkùnrin dẹ̀ jẹ́ nítorí pé Ọlọ́run fún ní ọpọlọ díẹ̀. Ó wá kà sí àsìkò tí àwọn bára wọn lájọṣepọ̀ nígbà náà, ìyẹn lọ́dún tó kọjá. Kí ló ń rí sí báyìí? Pé àbí tán sọ rèé, àbí tán sọ rèé. Nìyẹn bá gbéra, tó bá sọ̀rọ̀ báwọn wòlíì ẹ̀ pé ẹ ti sọ o, ẹ mọ̀ ti sọ tẹ́lẹ̀ pé nǹkan báyìí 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 o. Ó dàbí tó ń jọra bọ̀, ẹ bóun gbàdúrà sí i. Náà bá gbàdúrà sí i. Nígbà tí wọ́n gbàdúrà sí i, nígbẹ̀yìn gbẹ́yìn, káwọn tanra wa jẹ, kí náà gbàdúrà sí tán, náà bá sọ pé òun gan ni. Ó lóun bá tún lọ bòmíì láti tún lọ wádìí pé ẹ dákun, ẹ wá ń bí o lórí kinní yìí, bóun ló ṣe jẹ́. Ńgbà tí wọ́n tún ṣe, wọ́n lòun gan ni. Ó dẹ̀ dá yín lójú pọ́mọ ni wọ́n lọ́mọ ẹ̀ ni o. Ló wà ní bóun lòun sì ṣe. Ó nílò wọ́n á ní kóun ìkan ẹnìkan á fún lámọ̀ràn pé kóun sọ fún wò, kóun challenge ẹ̀ wò pé ọmọ ni ọmọ tó post yìí, ọmọ ńlọmọ tó bí ò dẹ̀ sọ fún un. Ó ní bó ṣe chat ẹ̀ báyìí, ó ló sọ pé kì í sọ ọmọ ẹ̀. Ah, olórí nǹkan ni pé hey, ló bá tún sáré lọ bá àwọn wòlíì tó sọ pé ọmọ òun ni, pé ẹ wá ń bí, ó ní ìsọmọ òun o, ó ní ọkọ òun ló ní ọmọ o. Òun dẹ̀ sọ pé yèbó lọkọ mọ́ tẹ́lẹ̀, ó ní sọ pé ọkọ yẹn òun ti padà sọ́dọ̀ ẹ̀. Kí ló sọ yẹn tán sí? Tèmi tí tòótọ́, àwọn yẹn ní àwọn fún ní 100% assurance pé Ọlọ́run ló bá wọn sọ. Ah, Ọlọ́run ló bá yín sọ. Ọ̀dà ni ìyá ẹ̀ bá ní ó yá já challenge náà, bá tún challenge ẹ̀. Wọ́n ní lóbìnrin yẹn bá pé ṣe mí jẹ́jẹ́ o, ẹ̀ mo ti gbọ́ ìwọ, but wá ń bí wọ́n pa mí lé wọ́n pa mí dé. Wọ́n ní nígbà tó sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan báyìí, ó lọ pé wow, Ọlọ́run ṣeun. Ìgbà tó ń tún máa padà tún bá sọ̀rọ̀ lórí ẹ̀, ó ló sọ pé ìṣòro ń lọ mọ́mọ́. Ah, ọ̀rọ̀ bá tún yí padà. Ìwọ tó tún ti sọ pé mi mo tún ní, ó tún sọ pé mi kọ́. Ah, kò possible, wá ń bí mi ò ní gbà. Ní ọmọkùnrin inú ìkara pé kínní ló bá gbé fọ́tò ìyá àti fọ́tò ọmọ, ó lẹ̀ méjèèjì papọ̀, ó gbé sórí Facebook. Kí ló gbé sórí Facebook sí báyìí? Ariwo pọ̀. Àwọn èèyàn kọ̀ọ̀kan ti bẹ̀rẹ̀ sí rí, ṣùgbọ́n àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn sọ pé wá ń bí, ìwọ ọmọkùnrin yìí, lọ yọ kíní yẹn kúrò náà. Ó ní ìgbésẹ̀ kó má bàa tún jẹ̀bi, ó ní ìpele ìpele bí wọ́n ṣe ń mú nǹkan ìyẹn, ó yọ kúrò lójú òpó ayélujára. Kódà ó ti ń send ẹ̀ sáwọn àwọn bloggers pé ó yá, ẹ̀yin bloggers o, ẹ wá gbà ń sílẹ̀, ẹ bá kégbe ẹ̀ síta. Ṣùgbọ́n wọ́n ní kó ní sùúrù. Ó wá lọ gba àwọn àmọ̀ràn kan. Ó lámọ̀ràn tó ń gbà, wọ́n wá sọ fún un wípé kí òun lọ ṣe àyẹ̀wò DNA test. Ó ní DNA ló bá pè pé wá ń bí, tó bá dán ọ lójú pé kì í ṣọmọ òun, jẹ́ káwọn lọ ṣe DNA. Wọ́n ní ló bá pé ó yà káwọn ní sùn bẹ́ẹ̀. Náà bá gbéra wọn lọ, ó di ran ọsibítù o lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ hospital sí, wọ́n gba sample, gba gbogbo ẹ̀. Wọ́n ní sọ pé wọ́n lè ṣe Nàìjíríà, wípé wọ́n á rù lọ sí ìlú òyìnbó ni. Ìlú òyìnbó tí wọ́n bá ru kíní sample wọn lọ ni wọ́n ó ti ṣe, ni wọ́n ó wàá gbé padà, pé bóyá lẹ́yìn ọ̀sẹ̀ kan, bóyá 7 days àbí 10 days náà pè fún wọn pé yóò ti dé. Láwọn ní kò sí wàhálà. Ó ní kò sí owó lọ́wọ́ òun láti ṣe DNA. Ó ní ṣùgbọ́n ìyá òun ṣàtìlẹ́yìn fún ìkan lára àwọn kíní cooling machine tó ń bí eléyìí tó fi ń cool ẹja, tó fi ẹ ti mọ̀, tó fi ń ice kíní ńlá làwọn lọ gbé tà táwọn fi rí owó láti lọ ṣàyẹ̀wò DNA ọmọ yẹn. Kí ni wọ́n lọ ṣàyẹ̀wò DNA sí nígbà tí result yóò jáde? 99.9996 ló mú jáde, 99.9996, tó túmọ̀ sí pé òun ló lọ́mọ. Ah, orí ẹ̀ gbá ni pé well play, àwọn wòlíì mọ̀ sọ, ó mọ̀ sí rí bẹ́ẹ̀. Ah, ó ní take it easy. Ah, ó gbé ìgbésẹ̀.
Ah, òun ṣe gbá àwọn ṣàwò. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, nígbà tó ṣe bó ṣe gbéra báyìí, ló bá sọ fún pé wá ń bí ọmọ rẹ̀ o, ṣó gbà bó gbà? Lóbìnrin yẹn bá ní ẹ ṣe ń jẹ́jẹ́ ní sùúrù, ọdún òun mọ̀ tẹ́lẹ̀ náà pé wọ́n ló ní, ṣùgbọ́n òun ò pé kó nǹkan ti kọ́kọ́ ṣe kínní kan ni ó mọ̀ tẹ́lẹ̀ ló tún wá ṣe bí eléyìí sóhun tó tún lọ ná owó rọ̀gùnrọ̀gùn. Ó ní ẹ kò sí wàhálà, ó ṣàfi confirm ni, kò sí wàhálà, but bó làwọn ìfẹ́ ṣe báyìí tọkọ inú ilé wọn ò ní mọ̀. Ah, ọ̀rọ̀ bá di rántó, ọ̀rọ̀ di rántó, ibo wa lọ̀rọ̀ já sí? Ẹ kọ́kọ́ subscribe sí Bembeyeke TV bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ tẹ notification bell option all, ẹ jọ̀ọ́ ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì, ẹ jọ̀ọ́ subscribe fún wa ní Bembeyeke TV. Ẹ máa wo àwọn fídíò wa ní gbogbo ìgbà kẹ́ ẹ lè máa rí ọ̀tun ọ̀tun tá a bá ń jù wá fún yín. A mọ̀ wípé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín, béèyàn ò bá jẹ́ tẹni kí wò kàn ní ẹni ìfẹ́ wa lẹ nítẹ̀ fi ń wò wá o. Ẹ túbọ̀ máa wò wá, yóò máa ju wa ṣe ní gbogbo ìgbà àti nígbà gbogbo. Kí ni wọ́n ṣe DNA test tán sí kíní ní wọ́n bá wọ pé òkè àwọn àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yẹn, bàbá yẹn wá fẹjọ́ sùn bẹ́ẹ̀ ni bàbá yẹn ní ó yá kán pé obìnrin yẹn wá, wọ́n pé obìnrin yẹn dé, ní wọ́n bá bẹ̀rẹ̀ sí obìnrin yẹn nígbà tó ń bọ̀, ó mú ẹ̀gbọ́n rẹ̀ kan dání lọ́ọ̀yà, kò mọ síbẹ̀ nìkan, ó mú ìyá rẹ̀ dání. Ọkùnrin yẹn náà wọ́n ní kó náà mú èèyàn kan dání, ó mẹ́gbọ́n ẹ̀ dání, wọ́n kóra wọn wá, wọ́n ní láti bá wọn yanjú ẹ̀ kọ́rọ̀ wọn bá dìran tó. Ibi tó ti yanjú ẹ̀ lọ ní eléyìí tó jẹ́ lọ́ọ̀yà ló bá yí fárígá pé irọ́, kì í sọmọ ẹ̀, àwọn ò gbà pé DNA original ni, àwọn ò gbà pé kíní kan ni. Comrade tó wá ń bójú tó kíní wa sọ pé wá ń bí tó bá tọ̀rọ̀ bá rí bí ó ṣe rí yìí, ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀? Tọ̀rọ̀ bá rí bó ṣe rí yìí, ẹ jẹ́ á tún DNA ṣe, torí bá a bá délé ẹjọ́ nígbàgbà DNA náà ni wọ́n á padà tún ṣe. Ẹ jẹ́ á délé ẹjọ́ ká gbọ́n tí kíní ṣe, ṣùgbọ́n o adélẹ́jọ́ àlejò DNA náà ni. Bí akẹ́yìn tún lọ ṣe DNA lọ́dọ̀ tiyín, bọ̀bọ́ yìí ti ṣe DNA tiẹ̀, ẹ̀yẹn tún wá dókítà míì tí hospital míì tí yóò ṣe ti kán lọ ṣe DNA ńbẹ̀. Ṣùgbọ́n o ẹ wá gbọ́ o, ẹ̀yin àti ọmọkùnrin yìí nìkan ò ní lè ṣe DNA míì tẹ́ fẹ́ ṣe o, ó máa dára. Ẹ pé ọmọkùnrin yìí, ìyẹn àlè, ẹ pé ìyàwó yóò gbọmọ ẹ̀ dání àti ọkọ, ìyẹn lè tó sọ ọkọ tó tí obìnrin yẹn sọ wípé òun gẹ́gẹ́ ló ní ọmọ òun. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni ó wà lọ láti lọ ṣe àyẹ̀wò kán lè mọ ẹni tí ó lé ọmọ. Àwọn fámìlì ẹ tó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ káwọn lọ rò wò káwọn tó ṣe à ṣé rírò wò ni kò sí wàhálà. Àfún yín ní ìgbà wo ni ká fún yín? Àwọn ò tí ì mọ̀ gbà táwọn lè sọ pé táwọn lè sọ pé kẹ́ fún wa dà. À nígbẹ̀yìn gbẹ̀yìn wọ́n láwọn fún wọn lọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan péré la fún yín. Láàárín ọ̀sẹ̀ kan yẹn, ẹ tètè, ẹ tètè lọ ṣiṣẹ́ lé lórí. Ká tó wí ká tó fọ̀. Wọ́n lọ láàárín ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan lé bí ọjọ́ kan àbí ọjọ́ méjì wọn padà láti jíṣẹ́. Ní àjọ yẹn bá dìde, àjọ tó ń pẹ̀tù sáwọ́ àjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn bá ní ó dáa yá. Tọ́rọ̀ bá rí bó ṣe rí yìí, ń tá a ṣe rèé. Ẹ wá, ẹ wá padà. Wọ́n á pe obìnrin yẹn, wọ́n pe ọkùnrin yẹn. Bá ṣe wá pè wọ́n dé, àwọn méjèèjì wá rojọ́ wọn. Lára ẹ̀ ibi tán ti wá bẹ̀rẹ̀ sí tún ṣàlàyé àwọn ọ̀rọ̀, wọ́n ṣàlàyé gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ tá a ti ń ṣe bọ̀ yìí. Ọ̀rọ̀ wọn ò sì yàtọ̀ síra wọn pé ọ̀rọ̀ tí ó ṣe rí, ṣùgbọ́n kọ́kọ́ nulẹ̀ mọ̀ wá mọ̀ ní kókó. À ń tá ní kí bàbá baálé ilé mọ̀ gbọ́ ni o, baálé ilé ni ó gbọ́ tí ó sì parí ẹ̀ o, òní ọ̀nà ni ó náà ni ó yanjú ẹ̀ o. Ibi tọ́rọ̀ dé dúró yìí, àfi kó gbọ́, àfi kí baálé ilé kó gbọ́, kí baálé ilé gbọ́. Òun la ṣe máa ń sọ, ṣé ẹ rí ohunkóhun tẹ̀dá bá ti fẹ́ ṣe láyé yìí, tó bá ti jẹ́ pé tán bá kẹ́ ẹ mọ́, tán bá ṣí ojú àwọn èèyàn síta báyìí tàbí àṣírí nǹkan yẹn tú, tó máa máa fi fìgì tìbí eléyìí tó máa máa kárí sọ sínú tàbí fojú pamọ́, ìbá dáa kó má ṣe ohunkóhun. Ohunkóhun, ọmọ Yorùbá làwọn méjèèjì, Làwọn mẹ́ẹ̀ta, ohunkóhun àti ọkọ gangan àti ìyàwó àti àlè. Àlè sì rèé, òun ò tí ì bímọ rí, kò tiẹ̀ tí ì níyàwó. Ìyàwó sì rèé lọ́dọ̀ ọkọ tiẹ̀, kò tí ì ọmọ ẹ̀ gan lọ ní eléyìí tó bá tún lóyún ẹ̀ ń bàjẹ́. Ọkọ tọ̀ náà kò tí ì bímọ. Ẹ wá gbọ́ nǹkan kan, ṣé rí i, mo tún tún sọ, tó bá ti mọ̀ pé o ò ní, tó bá ti ṣe ojú ó tì ọ́, tó bá ká ẹ mọ́, mọ́ wulẹ̀ ṣé kò dáa ni. Ó lè mọ̀ sínú ìwé mímọ́, ó lè mọ̀ kọ́ nu Bíbélì bẹ́ẹ̀, ó lè mọ̀ kọ́ nu Kùránì bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ, kó gbálẹ̀ lẹ́nu ọ̀nà tiẹ̀, kó lọ kó sí ẹnu ọ̀nà ọmọlàkejì ẹ, ó lè kà bẹ́ẹ̀ nu Bíbélì àti Kùránì. Ṣùgbọ́n wọ́n ti fi àwọn àlàyé kan síbẹ̀ nínú ìwé Ọlọ́run wípé kó lè yé wa wípé nǹkan burúkú ò dáa. Àwa fúnra dẹ̀ rí Ọlọ́run dá wa látòdì ọ̀run tinútinú wa jẹ́ pé nínú wa lọ́hùn a lè mọ̀ tá a bá ṣe nǹkan tó dáa àti nǹkan tí ò dáa. Tẹ́lẹ̀ ọkàn wa ti ń já wa ní kinní, àmì nìyẹn. Ní kúkúrú, àwọn méjèèjì wọ́n ṣàgbà pé ókè, ìwọ ló lọ́mọ, bóun ló lọ́mọ. Ńgbò ya, wọ́n bá sọ pé ó dà, kò sí wàhálà, ó gbọ́ ọmọ ẹ̀ kó rí ọmọ ẹ̀ o, jẹ́ kó wá rí ọmọ ẹ̀ o. O ti sọ pé òun ló lọ́mọ, ẹ wàá tọwọ́ bọ̀wé. Wọ́n dẹ̀ jọ tọwọ́ bọ̀wé pé òun ti gbà pé òun ló lọ́mọ, ṣùgbọ́n kán ṣe òun jẹ́jẹ́ torí ọkọ òun lé ọkọ yẹn gbìyànjú. Wọ́n ní ọmọ yẹn gan débi tó le dé, obìnrin yẹn wá ṣàlàyé ńjọ́ náà. Ó ní ọmọ yẹn, ó láwọn ti ń gbọ́ nípa ẹ̀. Ó ní gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí wípé ẹni tó ní ọmọ máa padà yọjú, ó máa di wàhálà. Ó ní gbogbo ẹ̀ làwọn ti gbọ́. Ó láwọn olùṣọ́ àwọn wòlíì àwọn ti sọ fáwọn pé ó máa ṣẹlẹ̀, pé ṣùgbọ́n kó tètè lọ gbáradì dáadáa tó wọ́n bá fẹ́ kí ní ẹ ṣẹlẹ̀. Ó nílò láti ṣe báyìí, ṣe báyìí, ṣe. Ó ló gbogbo gbìyànjú lòún ṣe, síbẹ̀síbẹ̀ ó ló padà ṣẹlẹ̀. Ó lọ́mọ yẹn sì rèé. Ó ní Ọlọ́run gan ló là á tó jẹ́ kó wà láyé. Ó ní àwọn ò lè sọ lórúkọ lójúmọmọ níbi tọ́rọ̀ ẹ lè dé. Ó ní wọ́n sì fi àwọn gègé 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 lé ọ̀rọ̀ ọmọ yẹn pé àní sí ọmọ yẹn tí ó fi pé yọdún báyìí. Mi ò fẹ́ máa sọ yẹn ní orí afẹ́fẹ́. Tí ó fi pé ọdún báyìí, nǹkan báyìí ni kẹ́ ẹ máa ṣe fún un. Lẹ́yìn ọdún báyìí sí ọdún báyìí, nǹkan báyìí ni kẹ́ ẹ tún ṣe. Torí pé ọmọ ńlá ni. Ọmọ ńlá ni. Irú ẹ̀ ń ṣẹlẹ̀ sẹ́lòmíì. Wọ́n ní ìṣẹ́jú ìṣẹ́jú báyìí, owó táwọn ti ná lórí ìtọ́jú ẹ̀ láti ọjọ́ ti bí wọ́n ní ìṣe kékeré. Kí ló fà á? Mò ń bọ̀ lórí ẹ̀. N tó ṣe é ṣe kó fà á, mò ń bọ̀ lórí ẹ̀. Ní kúkúrú ló bá di wípé ọkọ kò mọ̀ ń lé, àlè àti ìyàwó wọ́n pàdé lọ́dọ̀ àwọn àjọ àfẹ́tọ̀. Wọ́n sọ pé wá ń bí ọkọ gbọ́dọ̀ mọ̀. Ah, ó lóun tí ìfẹ́ kó mọ ògùn ní kankan, wọ́n lọ. Lójijì, nígbà tí bọ̀bọ̀ eléyìí ó dẹ̀ ń béèrè pé ó dà, a ti gbà, ó ti ṣe pé kíní pòun ló lọ́mọ. Ó yá, jẹ́ kí òun rí ọmọ òun. Ah, kò bá jẹ́ kó fojú rí ọmọ o. Ìyẹn obìnrin yẹn dẹ̀ sọ pé bó ṣe wà yìí, òun lè para òun kó tó pọ̀ mọ́, pé ṣèbó lọ́mọ láyé ló ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Iṣẹ́ takuntakun ni wọ́n ṣe, wọ́n fi ọgbọ́n orí àti ọgbọ́n Ọlọ́run wọ́n fi gbé ọ̀rọ̀ kalẹ̀, wọ́n dẹ̀ fi yanjú àárín yẹn kó má bàa wá di wàhálà. Wàhálà tó lè dá ni wípé kó má lọ di pé obìnrin yẹn á ṣekú pa rẹ̀, yóò dẹ̀ pa ọmọ, nítorí pé ohun tó dójú tì ní gbà ló jẹ́ lójú ẹ̀. Ẹ bẹ́ẹ̀ náà sì ni gẹ́gẹ́ bí ìran Yorùbá. Ṣùgbọ́n mo fẹ́ fa àwọn ọ̀rọ̀ kan yọ o nínú ọ̀rọ̀ yìí, ìbá dáa kẹ́ ẹ tẹ́tí gbọ́ mi títí dé ọwọ́ òpin. Ní kúkúrú, wọ́n lọ níjọ́ náà. Nígbà tí ó ṣe, ọkùnrin yẹn nígbà tó ti ń rí pé ó dàbí tí ọmọ òun ò tí ì fojú kàn, bó ṣe text ọkọ ìyàwó nìyẹn, ó wá nọ́mbà ẹ̀ kan. Pé text ọkọ ìyàwó báyìí, sọ fún un pé wá ń bí ọmọ ń lọ, ọmọ tó wà lọ́dọ̀ ẹ, ọmọ àlè ló wà lọ́dọ̀ ẹ, òun kìíní ló ní. Ah, kí lọkọ rí sí báyìí? Ibi iṣẹ́ lobìnrin wà, ó ní kò gbọdọ̀ délé òun. Ó ní bí ò bá fẹ́ kú àtọmọ, torí ọkùnrin yẹn wọ́n ròyìn pé ó jìyà, ìyàwó yẹn gan sọ pé ah, ó lọ́kọ ń jìyà tó pọ̀ jù lórí ọmọ yẹn. Ó ní ojú àwọn rí tó lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn, ọ̀rọ̀ diran tó, ilé dàrú, ogun ṣẹlẹ̀, wàhálà ńlá, ah, wàhálà ńlá gidi. Pápápá, àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn á gbóṣùbà kúṣẹ́ fún wọn. Comrade, ẹ kúṣẹ́. Comrade Yẹ́misí. Kí ń gbò yá, bí ó ṣe yá nìyẹn Ni wọ́n bá sọ, wọ́n bá gbé ẹ̀ kí náà gbókò ẹ̀, ní wọ́n bá pe, nìyẹn bá pe àjọ ajàfẹ́tọ̀ọ́ pé ẹ wá bí wàhálà ti ṣẹlẹ̀ lé òun, ọkọ òun ti padà mọ̀. Ha! Èyí tún gbẹnu tán o. Nìyẹn bá sanwó òtẹ́ẹ̀lì fún pé lọ gbé lọ sùn òtẹ́ẹ̀lì mọ́jú, tó bá di ní ọ̀la láàárọ̀ ọ̀la máa bọ̀ wá pàdé mi níbi iṣẹ́. Èmi náà pe ọmọkùnrin tó kọ lẹ́tà sí ọkọ ẹ̀ yìí gbogbo ẹ̀. Wọ́n bá padà tó pàdé, wọ́n pè wá gẹ́gẹ́ bí oníròyìn, á tún lọ láti tó kí ló tún ṣẹlẹ̀ káwọn bá ṣẹlẹ̀ ń lọ. Ìgbẹ̀yìn gbẹ́yìn, obìnrin yẹn ó tún sì ń tẹnu mọ́ pé òun fẹ́ para òun, òun sì pa ọmọ. Ṣùgbọ́n a dúpẹ́, ọ̀rọ̀ yẹn lápá ibẹ̀ yẹn ti yanjú, kò lè parẹ́ ẹ̀ mọ́ torí wọ́n ti ṣàlàyé àwọn kọ́kọ́ fún tó yẹ kó yé. Nígbẹ̀yìn gbẹ́yìn, wọ́n ti gbọ́ ọmọ fọ́lọ́mọ. Ẹ̀yin ò dẹ̀ lè kó lọ, kò lè lọ sílé ọkùnrin yẹn mọ́ torí ọkùnrin eléyìí tó jẹ́ àlè yẹn sì sọ pé wá ń bí òun ti ṣe tán o láti gba ilé fún ẹ, torí obìnrin yẹn béèrè pé ó yà gba ilé fún torí òun níbi tó ń sùn sí mọ́ o. Ìyẹn ní òun ò dẹ̀ lè gbé ìlú yẹn mọ́, onímọ̀wọ́rì ìlú bòmíì tó fẹ́ mọ́ gbé yẹn, òun á gba ilé síbẹ̀ fún ẹ, wàá máa tọ́jú ọmọ òun, wàá dẹ̀ máa send owó oúnjẹ sí yín. Ibi tọ́rọ̀ tí wọ́n sì dé dúró nìyẹn. Ṣé wàá rí lórí ọ̀rọ̀ títí ọkọ gangan, wàhálà kan tó tún ti wá ṣẹlẹ̀ rántó báyìí lórí ọ̀rọ̀ ọkọ. Ipò wo lọkọ wà báyìí? Ìyẹn ọkọ tinú ilé ẹ pé tiẹ̀ náà, òun náà bímọ, kò lọ́mọ kankan nìyẹn, kò dẹ̀ tí bímọ rí. Ipò wo ló wà báyìí? Kí sì ni tí ó tún ti ń tẹ̀ wá létí lọ́wọ́lọ́wọ́ kó tó di pa agorí àti ètò yìí láti wá jẹ́ kẹ́ ẹ mọ̀? Ìyẹn apá kejì ni láti má bọ̀ jẹ́ yín, á sì má bọ̀ jẹ́ yín lórí ẹ̀. Ṣùgbọ́n ká tó má bọ̀ jẹ́ yín, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kinní kan. Nílé ayé tá a wà yìí, a máa ń sọ ó sàn láti má ṣe súnmọ́ ohunkóhun, ohunkóhun tó bá jẹ́ wípé ó máa dójú tì wá. Mo sọ lẹ́ẹ̀kan níbẹ̀rẹ̀ ètò, pàápàá àwọn obìnrin tí wọ́n pé wọ́n abẹ́lé ilé ìbá wọn lájọṣe, eléyìí tí ẹ̀sìn mẹ́ tó fún lóyún, ẹlòmíì ò mọ̀, ẹlòmíì nígbà ẹlòmíì èèyàn bíi mẹ́ta bóbìnrin míì sùn lójúmọ́, bó ló ṣe fẹ́ mẹ́ni tó fún lóyún? Èèyàn bíi mẹ́rin ìyẹn bẹ́ẹ̀. Kíní kan máa ń ṣẹlẹ̀ nígbà míì, nígbà míì ẹyin ọkùnrin míì àti ẹyin obìnrin míì kò bára wọn mu. Ẹ get ìmọ̀ sáyẹ́ǹsì àti ìwádìí ló já mọ̀ bẹ́ẹ̀. Ẹyin ìyẹn egg àti àwọn èròjà kan lára ọkùnrin tó ń di ọmọ àti tóbìnrin míì wà tó yẹ pé tó bá kanra wọn kò ní form ọmọ láyé, tó bá form ọmọ gan yóò bàjẹ́ nígbà tó bá ń dàgbà sókè nínú aláboyún. Kíní yẹn dẹ̀ jẹ́ ara ọ̀kan lára tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kì í mọ̀. Àwọn dókítà, ìwádìí tá a ṣe pẹ̀lú wọn ló jẹ́ á mọ̀ bẹ́ẹ̀. A dẹ̀ sì máa tún ṣe àwọn ìwádìí kan pẹ̀lú wọn, a máa ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò kán là wá lóye dáadáa torí ẹ̀yin olólùfẹ́ wa nílò láti mọ̀ pọ̀ nǹkan. A sì máa lọ bá àwọn dókítà láti ṣe ìwádìí pé ẹ wá ń bí kí ló ń fà á gan tóyún fi bàjẹ́ mọ́ obìnrin nínú, kí ló ń fà á tóbìnrin máa wà nílé ọkọ tí ò ní rọ́mọ bí, ṣùgbọ́n tó bá lọ bòmíì yóò wá padà rọ́mọ bí, kí ló ń ṣẹlẹ̀? Nǹkan kan ṣẹlẹ̀ ni. Ìwádìí tá a sì ṣe níwọ̀nba ráńpẹ́ fi yé wa wípé ó ṣeéṣe kí àtọ̀ ọkùnrin àti obìnrin yẹn kí ó má dọ́gba. Tí yóò bá sì ti dọ́gba, á dá wàhálà yìí sílẹ̀. Tó bá sì ti ní kinní yìí nínú, wọ́n á rí i pé wọ́n ò ní rọ́mọ bí. Bọ́ tó bá kíní bá lọ tí kejì lọ, tó bá tún bá ẹni tí ẹ pé tí wọ́n jọ bára wọn mu, á dọ̀mọ́ lọ́wọ́ kan. Òun ló bí eléyìí tó wáyé yẹn. Ìyẹn sì rí orí ìyàtọ̀ ọkùnrin yẹn jẹ́ pé eléyìí òun ò lè gbà. Ara tá a sì ń sọ nìyẹn pé ìwádìí lórí ìlera wa lọ́dọ̀ àwọn dókítà ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ ò kì í ṣe é. Pàápàá ní ilẹ̀ Yorùbá wa yìí, ní ilẹ̀ adúláwọ̀ wa yìí, ọ̀pọ̀lọpọ̀ ò kì í ṣe é. Àwọn òyìnbó, àwọn dókítà, wọ́n ti mọ kí ni tí ẹ ká ṣe, kí ló lè fa nǹkan báyìí. Kò sí yẹn. Ìyẹn ní. Ẹlòmíì wà, ó wù yín kẹjọ fẹ́ra ni, kò wù ẹlẹ́dàá yín látòdì ọ̀run lọ́hùn gẹ́gẹ́ bí àkọsílẹ̀ láti jọ fẹ́ra. Ó ṣeé ṣe kírun tí mo fẹ́ sọ yìí kó ti ṣẹlẹ̀ sẹ́yìn rí. Ó ṣeé ṣe kírun tí mò ń sọ yìí kó ti wáyé sẹ́yìn rí. Ẹ fi ṣe àríkọ́gbọ́n, mo sì mọ̀ wípé yóò tún máa yé yín síwájú sí i, yóò jẹ́ bí òye. Ọmọdé ni mí o, ṣùgbọ́n Bó ṣe ń wá sínú agbárí mi mo ṣe ń ṣàlàyé ẹ̀ lọ́wọ́ yìí. Lọ́pọ̀ ìgbà ó lè jẹ́ wípé Ọlọ́run ọba ó wù yín tòótọ́ ni, ṣùgbọ́n Ọlọ́run ọba ò kọ́ yín pọ̀ pé tẹ́ ẹ bá jọ wà pọ̀ ẹ lọ́mọ láyé, torí kò sí tí ò ṣe tó ṣòro ṣe fọ́lọ́run. Ṣùgbọ́n tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, kò túmọ̀ sí páyé kan ló ń ṣèyàn. Ìwádìí ìjìnlẹ̀ àti ètò ìlera ló ṣe pàtàkì kéèyàn ó ṣe láti mọ kí ló kàn. Kò dẹ́ ń ṣe dandan wípé dandan kẹ́ ẹ fẹ́ra. Tẹ́ bá mọ̀ pé àfi tẹ́ bá mọ̀ pé ẹ nílò ọmọ, ẹ kàn fẹ́ máa gbádùn ara yín, ẹ fẹ́ máa lòfẹ́ ara yín láàrin ara yín nìkan, irú ẹ̀ wà. Àwọn kan àwọn ń fẹ́ra wọn pé wá ń bí àbímọ o, a kàn fẹ́ máa gbádùn ara wa, ká máa jẹṣẹ́ ara wa, ká dẹ̀ jọ wà bẹ́ẹ̀ títí láé. Ó wà bẹ́ẹ̀, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà torí àti bímọ lọ́pọ̀lọpọ̀ ṣe ń níyàwó lọ́kọ. Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, ìyẹn gbọ́ títò jókòó, mo ti sọ pé ọ̀dọ̀ dókítà ní ẹ kéèyàn kàn sí. Ṣùgbọ́n wá gbọ́, tó bá wá ṣẹlẹ̀ wípé nǹkan kan wá wáyé wáyé bí eré bí àwàdà báyìí, torí obìnrin yẹn sọ, ó ní ẹ kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o, lóòótọ́ ó sọ ni, àmọ́ àbárìn kì í sì ka mítà, ìyẹn tibítibí. Kí ni obìnrin ò kí ń ka mítà, ẹ lè mọ̀. So àmọ́ tó wà ń bẹ̀ lélẹ́yìí, ó ní ìgbà àkọ́kọ́ tó ń ẹni tó ń kọ́kọ́ fẹ́ fún irú nǹkan bẹ́yẹn nìyẹn táwọn jọ mọ́ bára àwọn lájọṣepọ̀. Ó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀. Ẹ má sọ pé rọ ni, nígbà míì ó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ó wá tara bọ̀bọ́ yẹn, ó dọ̀lọ́mọ láyé. Ọmọ tó ti ń wá láti ẹjọ́ yìí, ó wá dọ̀lọ́mọ láyé nírọ̀rùn. Ọkùnrin náà tí òun náà ò ríyàwó fẹ́ láti ẹjọ́ yìí, ó wá dẹni tóun náà padà wá níyàwó. Òun náà wá dẹni tó padà níyàwó tó dẹ̀ wá tún lọ́mọ. Bí ò bá tiẹ̀ wá jẹ́yàwó, ó ṣáà ti ara ẹ̀ lọ́mọ. Ó lè jẹ́ pé wọ́n padà fẹ́ra, ṣùgbọ́n èmi ṣe wo àfàìmọ̀ kan wọ́n padà fẹ́ra, torí mo rí pé ìfẹ́ yẹn ṣì wà láàrin àwọn méjèèjì. Àdìtú lọ́lọ́run ọba láti ibẹ̀ yẹn. Ẹ ti bẹ̀ wò ó, àdìtú ni. Ṣe bá rí nínú Bíbélì, a rí wòlíì Ọlọ́run tí Ọlọ́run sọ pé aṣẹ́wó ni kó lọ fẹ́. Àbẹ́ ti gbàgbé ni? Ó fi aṣẹ́wó ni tọ́lọ́run fẹ́ ti ara ẹ̀ fàyọ. Ẹ wo Dáfídì nínú Bíbélì, ẹ wò ó dáadáa, ẹ wo pẹ̀lú gbogbo àdúrà èlé àti gbogbo ẹ̀ tó ṣe tó rẹ̀, ọmọ àlè ló padà jẹ́ olú ọmọ nínú àwọn ọmọ rẹ̀. A gbọ́ Bíbélì ò sọ pọ̀ nípa àwọn ọmọ rẹ̀ yòókù. Solomon la rí gbọ́, owó ẹ̀ sì pọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe bí wọ́n bí àkọọ́lẹ̀ Bíbélì sọ. Wọ́n sì sọ pé kò sẹ́ni tó tún máa lówó tó mọ́, odidi orílẹ̀-èdè ló ń bọ́ wọn. Ó ń bọ́ odidi orílẹ̀-èdè ẹ̀. Èèyàn wo ló lè bọ́ gbogbo orílẹ̀-èdè nation sìn? Ìyẹn gbọ́ títà ó jókòó. Now, nígbà tó wá ṣe àmì nìyẹn wípé Ọlọ́run ní tó máa ń fà tó rọ́mọ yẹn pẹ̀lú àsọtẹ́lẹ̀ tí ìyàwó ló ń gbọ́, tọkọ ló ń gbọ́, tí ìdẹ́sí kan jọ ríra wọn tẹ́lẹ̀ yẹn, obìnrin tó bímọ fún àlè ni o àti ọkùnrin yẹn, táwọn méjì jọ gbọ́n gbàgbọ́n bẹ̀rẹ̀ sí ṣàlàyé ẹ̀ fún wa. A wá rí wípé ó ní nǹkan kankan tí Ọlọ́run tó fẹ́ fàyọ mẹ́. Ó lè mọ̀ tí ì ṣẹlẹ̀ lónìí, kó mọ̀ tí ì wáyé lónìí, ṣùgbọ́n lọ́jọ́ iwájú. Àti wípé gan, ṣé ẹ mọ̀ wípé ìyà tí ìbá wà fún obìnrin yẹn lọ́jọ́ iwájú, Ọlọ́run tètè fẹ́ bá ṣe ń sìn ín. Torí tó bá tó jẹ́ wípé ọmọ yẹn wá lọ dàgbà kí gbogbo wàhálà yìí tó wá ṣẹlẹ̀, débi pé àṣírí wá padà wá tú létà létà, ó lè di trauma fún ọmọ o, ó lè affect ọmọ náà, torí yóò ṣojú ẹ̀ ńgbà tí bàbá àti ìyá àtẹni tó rò pé ó jẹ́ bàbá ẹ̀ tí wọ́n bá jọ ń wà kó tó dẹ̀ pé gbẹ̀ngbẹ̀yìn wọ́n wá padà rí pé bàbá tó ń rò pé bàbá òun tó dẹ̀ jẹ́ orúkọ ẹ̀ yẹn kọ́ ni bàbá òun. Àwọn ọmọ tó bá wà nírú ṣù yìí, àfijọ́ yìí o, ṣùgbọ́n bẹ́ẹ̀ kẹ́ mọ̀ pé Ọlọ́run ọba àdìtú ni, ó sì mọ bó ṣe ń ṣe é. Láti bẹ̀, ẹ wá sọ fún mi, ẹ wá sọ fún mi, láti bẹ̀ ẹ wo àwọn nǹkan, àwọn nǹkan, àwọn nǹkan tó pa irú ẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀ ń gbòòrò, ó pọ̀ bẹ́ẹ̀ dáadáa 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 ń gbòòrò. A sì ráwọn máa lè mí ìjọba inú ilé mi, ilé yẹn ò ní tòrò dọjọ́ Dọjọ́ alẹ́ àtọkọ àtìyàwó wọn, gbogbo ẹ̀ ó mọ dùn polúkúrúmuṣu ni. Tó bá sì wá ń dùn, ìjọ tó bá ti dàgbà báyìí ni wàhálà dé nínú ilé bẹ́ẹ̀. Nítorí mẹ́fà mẹ́rin pé lóòótọ́ àwọn pé àdìtú ni, ṣùgbọ́n nígbà míì wà Ọlọ́run lè fẹ́ kéèyàn ó gbọ́ràn nípa sùúrù, ṣùgbọ́n téèyàn ò ní gbọ́ nípa sùúrù tó pé tìpátìkúùkù ni. Orin kan wà, orin àti Tọ́pẹ́ kan wà, èmi yìí fẹ́ kọ́, mo sì máa ń fẹ́ kọ́, ṣùgbọ́n tí máa fẹ́ kọ́ mo máa ń edit ẹ̀. Àǹtí Tọ́pẹ́ kọrin yẹn wípé tìpátìkúùkù Olúwa mú un lọ ṣe rere. Mi fẹ́ pè mọ́ra mi. Tìpátìkúùkù Olúwa mú un lọ ṣe rere. Bóyá òun fẹ́ bóyá òun kọ̀, Olúwa mú un débẹ̀. Èmi wá edit ẹ̀ wípé nírọ̀rùn lálàáfíà Olúwa mú mi lọ ṣe rere. Nítorí mẹ́fà ń bẹ̀ ni pé àwọn míì wà tó jẹ́ pé tìpátìkúùkù ni wọ́n fi gbọ́ràn sí ń tọ́lọ́hún fẹ́ rọ wọ́n sí. Ṣùgbọ́n ká lẹ́lòmíì tó ti wò ó tàbí tó jẹ́ pé kò í ṣe tìpátìkúùkù, á kàn rí pé wọ́n á kàn fira wọn lẹ̀ ní pé wọ́n bí ó dàbí tí ọ̀rọ̀ àwọn méjèèjì àfẹ́ kò fẹ́ jọ bára mu, jẹ́ kí n kú. Nígbà tí ẹ̀ ti di bó ti ń rẹ́lòmíì lẹ́gbẹ̀ẹ́ kan tó tún ba alájọṣepọ̀ tó wá ń bí ọkùnrin méjì gòrí, jẹ́ kó ń kú fi ẹ́ lẹ̀. Nígbà òkú jẹ́ pé kì í ṣe pé wọ́n fẹ́ra wọn gẹ́gẹ́ bí tá a gbọ́ náà, kì í ṣe pé wọ́n fẹ́ra wọn ní ṣùlọ́kà. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ mi bóyá ó ń yí àwọn èèyàn wa yìí. Ọmọ kékeré ni mí, ọmọ kékeré ni mí, ọmọ kékeré ni mí o, ṣùgbọ́n mo kò ń là káyè ní ẹ̀yin náà máa bá a fòye gbé ẹ sì máa comment sí comment section ká mọ èrò tiyín náà. Gbogbo nǹkan ló ní ìdí láyé, kò sí nǹkan náà tó máa wáyé tí ò ní nídìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa túbọ̀ ṣí orí wa sílẹ̀, ṣí òye wa sílẹ̀. Tọ́mọ mi, ọmọ mi á bẹ̀rẹ̀ sí máa ṣàìsàn, á máa ṣàìsàn. Ta ló mọ̀ bóyá ọmọ yẹn bóyá ọmọ míì ni tó wà lábẹ́ òrùlé tí ò yẹ kó wà? Ó lè fà á o. Ọkọ á máa náwó sá, ìyàwó náà á máa sáré sá, wọ́n á máa tàràkà sá. Bóyá ẹjọ́ dábẹ́ òbí ẹ̀, àti rírú ẹ̀ rí, ara rẹ̀ ó balẹ̀ ni. Gbogbo ó máa lọ lóní sẹrẹrẹ, lóní mú, tálàáfíà ó dé, tówó bẹ̀rẹ̀ sí máa ya, tọkàn ó balẹ̀. Ẹ̀yin obìnrin wa lákìlọ̀ fún o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ yé máa gbọ́mọ ọba fọ́ṣun. Ẹ jọ̀ọ́, ẹ yé máa gbọ́mọ ọba fọ́ṣun. Ẹ gbìyànjú láti jójú yín ó mú bìkan. Tó bá dẹ̀ ṣẹlẹ̀ pé ọmọ lẹ̀ ń wá ẹ̀rọ ọmọ, ẹ bọ́ olólùfẹ́ yín sọ bóyá ẹ sọ pé ẹ kú ṣe mọ́ ni. Ìlú òyìnbó gbogbo kinní yìí wọ́n ní ètò fún. Tẹ bá rí pé ẹ lè sọ pé ó yá ẹ fẹ́ra yín mọ́. Yes, nígbà tẹ́ ẹ bá rí èrè tẹ́ ẹ ń fẹ́ pé torí gbogbo èèyàn ló máa ń mọ ìdí tó ń fi lọ sínú ìgbéyàwó. Ẹlòmíì torí ọmọ ni. Yes, ká sòótọ́ fúnra wa. Ẹlòmíì torí owó tó rí lọ́wọ́ ẹ̀ ni, ẹlòmíì torí ẹwà. Ẹlòmíì sì rèé, gbogbo tá a sọ yìí ló ṣe rí èèyàn kan tó ń bá lọ. Ṣùgbọ́n wàá wò dáadáa, èèyàn fúnra ẹ̀ gbọ́dọ̀ mọ kí ni òun tó ń bá lọ. Ẹlòmíì for better or for worse ni ẹbí mo lé èèyàn kan bẹ́ẹ̀. Ní ìsìn bàbá ti wọ 70 something, ìyàwó ti wọ 60 something báyìí, tó jẹ́ wípé wọ́n fẹ́ra wọn ní ṣùlọ́kà títí dòní olónìí. Lóòótọ́ wọ́n bímọ rí, ṣùgbọ́n lásìkò kan tí wọ́n bímọ rí, ọmọ yẹn padà ṣaláìsí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ dòní olónìí, wọ́n sì jọ wà papọ̀ nínú ìfẹ́. Wọ́n lówó níwọ̀nba wọn, wọ́n kọ́lé, wọ́n rọkọ̀, wọ́n ní gbogbo ẹ̀ níwọ̀nba. Ṣùgbọ́n wọ́n gbá kámú, wọ́n wá ń tọ́ àwọn ọmọ míì tí wọ́n ti di ọmọ fún wọn. Ìkan nínú ọmọ yẹn mo rí ìkan fẹ́ ṣe ìgbéyàwó báyìí, kódà ó láti lọ bá wọn ni pé sà, lóòótọ́ mo lóbi nítòótọ́ tó bí mi sáyé o, ṣùgbọ́n ẹ̀yin náà òbí mi nìyín, tó lọ tún fi ìyàwó ẹ̀ hàn wọ́n, tí wọ́n náà dẹ̀ ń dùn, tó dẹ̀ ń ṣe ẹ̀tọ́ fún wọn. Òbí mọ láyé ọmọ ni ó sì yàn, béèyàn sì bí ọmọ ni ó sì yàn. Ṣùgbọ́n kókó bẹ̀ ni wípé kéèyàn mọ tí ó torí ẹ̀ wọnú ìgbéyàwó. Tẹ́ bá ti nífẹ̀ẹ́ ara yín tó dẹ̀ gbé bẹ́ẹ̀ lẹ ṣe fẹ́, I don't care. Àwọn ayé ló mọ tán pariwo pé kò bímọ, kò bímọ, kò káyé. Ọlọ́run jọ̀ọ́, gbogbo àwọn tó wọ́ ọmọ, dákun bá a fún wọn lọ́mọ o. Ṣùgbọ́n mo fẹ́ ká tún mọ ti àwọn igun míì tún wò ó. Oníkálukú wa yẹ kó mọ ohun tó fẹ́. Ẹ̀yin ìyàwó tẹ́ pé ẹ lè yàn àlejò nǹkan míì lọ, ẹ lọ síbí, ẹ bá lómi sà. Tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí. Tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí. Ọkùnrin náà ńkọ́? Ẹlòmíì ò lè ṣe lẹ́yìn ìyàwó tiẹ̀, á tún rí dájú pé òun tún lọ bẹ́lòmíì.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wò mí pé ìwọ ṣé saint ni ọ́ ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti ń fi kọ́ra bọ̀ ọjọ́ pẹ́. Béèyàn bá ti léèyàn kan tó torí ẹ̀ mọ́ rush. Ṣẹ́ni ìṣó onífẹ̀ẹ́ gbéyẹ̀wò dáadáa, tó bá nífẹ̀ẹ́, kí ló tún wá kiri? Personality ò tiẹ̀ gbọ́dọ̀ mọ́ gbìyànjú ẹ̀ torí ọjọ́ iwájú. Àwọn èèyàn ready àti gbéyàn ṣubú olóko. Bàbá Ìjẹ̀ṣà nìyẹn, wo ibi tó wà lónìí. Ẹ wo ibi tó wà lónìí. Obìnrin ó tún wá lóko. Gbẹ̀ngà Adébóyè ti sọ ó lábùkù, ó lẹ́ni tó níyì làbùkù wá kiri. Bẹ́ẹ̀ ni, ẹni tó níyì làbùkù wá kiri. Kí ló wá dé tẹ́yìn ò ṣọ́ra? Kí wá ló tó ṣẹlẹ̀? Kí ló tó ṣẹlẹ̀ nígbẹ̀yìngbẹ́yín sí ọkọ ìyàwó gangan nínú ilé? Ha! Ṣé tiẹ̀ ti wá gbé àbí ò gbé? Kí wá ní ibi tí nǹkan ti wọ́ wá? Ṣé ọkọ nulẹ̀ ló ṣẹ̀ ni? Ṣó lọ́lọ́run fẹ́ já ní pàṣán ni? Ipò wo gangan ló wà báyìí? Ó ṣe pàtàkì kẹ́ ẹ mọ̀ ọ́n, nítorí ẹ̀yin tẹ́ ti ń tẹ́tí gbẹ́tò ìbọ̀ ló ṣe pàtàkì kẹ́ ẹ mọ̀ ibi tá a parí ẹ̀ sí lórí ọ̀rọ̀ títí ọkọ ìyàwó gangan, ṣùgbọ́n tó jẹ́ pé nǹkan ló lọ́mọ nígbẹ̀yìngbẹ̀yìn. Ha! Ọ̀rọ̀ kún bẹ́ẹ̀ fọ́fọ́. Ẹ̀lú ló larú ẹ̀tù ló nìbọn kété ló lomi èjìká ló lẹ́ èwù ẹ̀yìn lẹni wà wà lánàá yín, nítorí pé ẹ̀yin lè yan wà wà lè yan yín. Bí èèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ẹ subscribe, ẹ jọ̀wọ́, sí Bembeyeke TV. Ẹ rántí tẹ notification bell yẹn, option all. Ẹ share fáwọn ẹlòmíì. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kó mọ̀ pé Bembeyeke TV ó yàtọ̀ pátápátá. Ẹ máa wo àwọn fídíò wa lóòrèkóòrè, a máa máa mú wá lọ́tùn lọ́tùn fún yín. Ẹ túbọ̀ máa ṣe kóríwúyá fún wa. Bí ẹ bá ṣe ń wò ó, oríwó túbọ̀ máa wú láti túbọ̀ máa mú ọ̀tun ọ̀tun wá ní gbogbo ìgbà. Ẹ ràn wá lọ́wọ́ o, a nílò polongo ọjà níkànnì yìí. Ó ṣe pàtàkì, ó ṣe kókó, yóò mọ̀ ju yín ṣe. Ọmọ kékeré ni mí o, ṣùgbọ́n kólúwa ó jọ̀ọ́ kó ràn wá lọ́wọ́. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀sí wò wá, a mọ rírì yín púpọ̀. Ìwọ̀nba bẹ́ẹ̀ ṣe ń lo gbogbo dátà yín àti gbogbo ìfẹ́ tẹ́ ní sí wa yìí, èmi mọ rírì ẹ̀ púpọ̀ torí mọ̀ pé ẹ̀yin lè yan wa. Nínú ètò tó ń bọ̀ tó jẹ́ abala kejì lórí ètò yìí, a máa mú làbárè wá. Kò wá mọ́ síbẹ̀ nìkan, ẹ sì máa wo gbogbo ẹ̀ lọ́rìn kíniwín nígbà tó bá tó àsìkò. Wọ́n ní ká má ì tí ì gbé fídíò wọn jáde àti àwòrán wọn jáde ni, a sì tí mọ̀ bóyá gbé jáde, ṣùgbọ́n ṣeé ṣe o tí wọ́n bá fààyè ẹ̀ sílẹ̀ fún wa pé káwọn èèyàn fi kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́, torí wọ́n ní ká fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n, ó ní ìjà pàgbàdé wèrè. Ṣùgbọ́n kẹ́ ẹ lè mọ̀ gbà tá a bá máa gbé àwọn fídíò yẹn jáde tásìkò bá tó ló ṣe ṣe pàtàkì kẹ́ ẹ subscribe sí Bembeyeke TV, Bembeyeke, Bembeyeke TV. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Èmi sáré pè lédè Gẹ̀ẹ́sì ní kẹ́ ẹ lè rí fi kọ́. Yóò mọ̀jú wá ṣe láṣẹ Èdùmàrè. Ẹ subscribe sí o, ẹ share fáwọn, ẹ máa share, ẹ máa share, jọ̀wọ́, ẹ máa share. Ó tiẹ̀ kéré tẹ́ ẹnì kọ̀ọ̀kan, ẹ bá share, ó kéré tẹ́ èèyàn bíi 40 40, ẹ bá share fún ẹ jọ̀wọ́. Ẹ jẹ́ kó kàn wọ́n káwọn náà tẹ́tí gbọ́ kán sì wò ó, nítorí pé àmẹ́ni tí ọ̀rọ̀ yóò kàn. Ṣé wàá rí nínú àlàyé mi ìta tó ṣe mú bọ̀ ibẹ̀ láti ṣàlàyé ẹ̀ lọ́rìn kìnìún kólúwó mọ ju wa, kó mọ ràn wá lọ́wọ́, kó mọ jẹ́ kójú wa ṣe ní gbogbo gbà àtẹ̀yìn náà o. Mo nífẹ̀ẹ́ yín púpọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ́ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. D Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, èmi sọ pé bẹ́bẹ́ lẹ ṣì rí o, bẹ́bẹ́ sì máa fò lókè. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ìyẹn lẹ ṣì rí o, adìyẹ sì ń bọ̀ lọ́nà. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, eégún lẹ ṣì rí o, màrìwò lẹ ṣì rí o, eégún sì ń bọ̀ lọ́nà. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ibi gíga láàyè rẹ, go and take your place now now. Ibi gíga láàyè rẹ o, lọ gba ipò rẹ o, ibi gíga láàyè rẹ. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ibi gíga láàyè rẹ ní gbogbo àgbáyé ńkọ́ o, ibi gíga láàyè láàrin àwọn lọ́ba ò lọ́ba ò láyé, ibi gíga láàyè rẹ.
Tá bá ní ẹ máa kọ́ lọ báyìí.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, bẹ́bẹ́ lọ.
Tá bá ní ẹ máa.